Play something. Ah,
Play something. What dey shout there?
Wetin una? Who sang get this song, ba?
Na no musician o. No musician.
You get who gonna sang o? Sang.
I didn't sang this song.
Yeah, who sang?
Something is wrong with you.
We sang on you now.
Who sang am? Yeah, yeah, wait, wait. Let's listen to the song. Let's listen. Wait, let us listen to the song. Ah, the song sef have not even started sef. What are they doing?
Want to start.
Things are getting real, I'm rolling in deep. When I was a kid, I always knew what In the street.
Abeg, who sang this song sef?
Next thing I was flexing on the beat.
I can't believe the song is there. I can't
What is yamu yamu yamu? What is yamu? What is yamu yamu yamu? See, what is yamu yamu? See, is yamu yamu is this song? Yamu yamu see, see. Abeg, change this song, change something. Change something. Where's the my You see, and I will know what to do.
Yes.
Change this thing, change this thing.
Well, you're not doing well.
Change this thing.
You hear this song?
Change this thing.
No, no, leave it like that. Papa Chukwu dey come. He know how to handle this thing. You know the latest song.
No, wait, no, change this thing first.
No, no, I don't like that song. Let me. No, no, I don't like that. No, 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 don't change Don't be young guy.
You don't like that? Can kill you.
Oh, no.
I beg you, let Papa Chukwu come and do this.
My chief, my chief. My chief, my chief. My chief, my chief. My chief, my chief.
How is your day?
Come on, come on.
Wait, wait, wait. Have you people heard the latest?
What is latest? How you dey carry news? Radio that no battery.
What do you
Soapy by Naira Marley.
Ó tẹsẹ̀ lébọ̀, tẹsẹ̀ lébọ̀. Yahoo ni babaláwo. Yahoo ni babaláwo. Ó lè lẹ́ everybody. Ẹni lẹ mọ́ bá ṣáà ní bàrà o. Ó fẹ́ ṣe kà fún mi. Mi ò lógún, mo ní Kúránì. Mo lè ṣàdúrà mi. Bí ṣe ṣàdúrà mi, Allah ń gbàdúrà mi. Àti lọ àti dé. Ẹni orí yọ ó dilé. Ẹni bá lọ ló bá dé. Ìgbà tí ń padà dé ṣe lọ́dé mi ládé. Kádé kó pẹ́ lórí. Kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀. Káwọn ọ̀tá mi kán lẹ́sẹ̀. Káwọn gèjì kí àìsàn tán lẹ́sẹ̀. Inside life, inside no tìrí five alive. Tìrí five alive. Inside life, inside no tìrí deeper life. Tìrí deeper life. Inside life, àwọn kan jẹ́ ìyà, àwọn kan chop life. Inside life, inside life, àwọn kan ṣe gbé, àwọn kan jẹ́ wà. Josopi, sopi, kirikiri ń josopi, kirikiri ń josopi, josopi, sopi, Ìkòyí prison josopi, Ìkòyí prison josopi, josopi, nínú sẹ́ẹ̀lì EFCC wọ́n josopi, wọ́n josopi, josopi, tó bá níyàwó lẹ́kọ̀ọ́ josopi, sopi, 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 bọ̀dá yìí ń josopi, bọ̀dá yìí ń josopi, sopi, sopi, abẹ́yìn náà sopi, abẹ́yìn náà sopi, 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 single fella josopi, single fella josopi, sopi, má lọ lo homo tó bá lọ sopi, sopi, ṣòdowó mọ̀, ó wá sọ pé ò mọ̀ náírà. Inside life, inside, no tìrí five alive, tìrí five alive. Inside life,